Márùn bàbá Lárìndé.
Àríkú yẹrí fúnra ẹ̀.
Àwọn kú múra ọdún.
Ẹ wo, akú palẹ̀mọ́ ọdún o.
Lọ́la ká pẹran ní ká ọdún ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu.
Ẹ̀yin náà ti múra ọdún lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ni o.
Ẹ mo fẹ́ tiẹ̀ já yín sí kinní kan ni.
Já mi sí, já mi sí.
Ẹ agánrànmọ́ ló ń bọ̀ sọ́dọ̀ yín.
Ṣé Rasaki Agánrán? Ah, òkú ìgbẹ́jọ́ wo ló ti wálé ọdún mọ́? Ọní kó mú nǹkan bọ̀ wá fún mi ní o. Kó mú nǹkan bọ̀ ní o.
Àbúrò yín àtàtà.
Ọmọ mi ní ká pè é mọ́ sọ pé àbúrò mi ọmọ.
Ẹ yóò mú nǹkan bọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ yín já yín sí nǹkan kan o. Kì í ṣe pé ó fẹ́ wá sọdún lé o. Wàhálà kan ló ṣẹlẹ̀ tí wàhálà ó pọ̀ gan. Wọ́n wá kà mára àwọn tó ṣe wàhálà yẹn. Gba àwọn ọlọ́pàá wá dé tí wọ́n fẹ́ mú. Rasheed sá wọn ládàá ni o. Tẹ́ bá rí bó ṣe kú ọlọ́pàá yánnayànna. Kódà gba àwọn kọmíṣánná ọlọ́pàá náà tí wọ́n ti lẹ̀wé ẹ̀ káàkiri fọ́tò ẹ̀. Ó wá ní kó wọ́n farapamọ́ sọ́dọ̀ yín nílùú òkè.
Síbo? Èmi ò sílé, èmi ò sọdún lé, èmi ò sọdún nílé nílùú. Àbújá ni mo wà lọ bí níta ẹgbẹ́ àgbẹ̀.
Ní ti ṣe àgbẹ̀ bá wo. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀lẹ̀ wàhálà á dúró dè yín náà.
Ẹ kò sọ ọmọ mi, ọmọ àdúgbò, ó ń gbé àdúgbò ni mo ti mọ láti kékeré. Mi ò tiẹ̀ lé dénú ọdún yìí, ó dẹ̀ yín kérésì. Ó dẹ̀ mi ò
Ó dẹ̀yìn kérésì kẹ́ tó dé bá wo. Èmi tí ń wo lẹ́mọ̀ ṣe bí oṣù 3, oṣù 4. Ah, gẹ́gẹ́ yẹn wọ́n á sọdún léyà lọ́dún. Hello.
Ayé mi, tèmi bá mi.
Ó ti pa fóònù. Ọ̀wọ́ èkó láyé ń bá ní ńlá. Wọn ilá tẹ̀jẹ̀ ṣé bó ní ó bá mú nǹkan bọ̀ mú lábúrò ẹni ó lọ́mọ òun ni. Wọ́n á gbọ́ kó dáràn báyìí. Òun ò sí ní òtí lọ ṣe mítìnì àgbẹ̀ àgbẹ̀ wáìnì kú.
Àbẹ́ máa worú ọ̀rọ̀ rádaràda tí lè ń bá mi sọ nú ọdún ẹ̀ tí ó sọlọ́pàá ládàá, mo wá fẹ́ afarapamọ́ sọ́dọ̀ mi, ó sì ń pè mí. Bí wọ́n bá tẹ̀ sọ orú nǹkan bá ń kọ́ gbé, Ọlọ́run bá jẹ́ kí bọ́ bá fẹ́ fara rẹ̀ sọdún, ìwọ fún Rasaki lè nọ́mbà.
Jesus!
Jesus! Gbádùn ayé mi lọ́la àtọ̀tún. Sọlọ́pàá ládàá ó sì fàájì.
Ẹ̀yàn kẹlẹ̀ sí alọ́jẹ́.